Ó lérò pé ẹ rántí Professor Wọlé Àlàmú, eyín ọkọ̀ principal Aro Ẹ̀sìnẹ̀lẹ̀, eyín Madam Alamu Rachel, eléyìí táwọn ajínigbé ń lò tí wọ́n fi ń ṣe fídíò. Ẹ kọ́kọ́ bá ń lọ abala àríwísẹ́ máa bá ń tẹ "Congratulation Professor, congratulation Professor Wọlé Àlàmú." Professor ti bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀. Professor sì tún ti lọ sí inú gbọ̀ngàn ilé ìjọsìn lọ́dọ̀ pásítọ̀ rẹ̀ tó lọ́ọ́ fi orin ọpẹ́ àti ijó ọpẹ́ tó lọ́ọ́ fi yin Jésù. Gbogbo ẹ̀ ní play fún yín. Ẹ̀yin tẹ́ ẹ bá ti gbàgbé, lọ́jọ́ kìíní àná ní May 15, nígbà tí wọ́n jí àwọn èèyàn yìí kó, tí gómìnà Ṣèyí Mákindé tó lọ sí Oríire Local Government, torí pé ó ṣeé ṣe káwọn kó ti gbàgbé Professor. Professor lọ sọ̀rọ̀ tó sunkún sí gómìnà Ṣèyí Mákindé lọ́rùn pé ó sọ wípé mo mọ̀ pé ẹ lè ṣe é, Ọlọ́run ọba yóò sì kún yín lọ́wọ́ lórí eléyìí, ẹ ní ṣàṣetì. Ẹ̀yin tẹ́ ẹ bá ti gbàgbé Professor, ẹ jẹ́ n rán yín létí pẹ̀lú fọ́nrán kékeré yìí. Ẹ má yìí lọ ibì kankan o. Kí ni Professor sọ fáwọn oníwèé ìròyìn lẹ́yìn ìgbà tí ìyàwó Professor, tíyàwó wọn dé láyọ̀ àtàlàáfíà? Mò ń bọ̀, ẹ má yìí lọ ibì kankan. Ẹ subscribe to YouTube channel wa, á gbé yín débẹ̀. Mò ń bọ̀ ná, ẹ jẹ́ n fi fọ́nrán kékeré hàn yín, kò ní pọ̀, ìnígbà yín lásìkò pọ̀.
Èmi ni ọkọ principal Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, èyí tí àwọn agbẹnipamọ́ gbé sí àkàtà wọn. Ẹ ní sàṣetì lórí ọ̀rọ̀ yìí, kò sì ní sú yín, kò ní rẹ̀ yín. Gbogbo àwọn èèyàn wa tó wà ní àkàtà àwọn èèyàn wọ̀nyí, ẹ dákun, à ń bí ẹ̀yẹ má jẹ́ kó rẹ̀ yín sà. Àtọmọdé àtàgbà wọn, ìyàwó mi ni wọ́n ń lò láti fi ṣe fídíò.
Mo rò pé ẹ ti rántí Professor báyìí dáadáa lẹ́yìn ìgbà tẹ́ ti wo fọ́nrán. Ó ṣeé ṣe káwọn kan ó rí ńgbà náà, ó sì ṣeé ṣe káwọn kan mọ̀ rí, ṣùgbọ́n kẹ́ ẹ lè bá rántí Professor dáadáa. Kí ni Professor wa sọ lẹ́yìn ìgbà tí ìyàwó ẹ̀ dé láyọ̀ àtàlàáfíà? Àwọn wo ló dúpẹ́ fún? Àwọn wo ló dúpẹ́ fún? Àwọn wo ló dúpẹ́ fún? Ẹ gbọ́nu fídíò lẹ́nu Professor gangan. Ṣùgbọ́n kí n tó mú fídíò Professor wá fún yín, Professor ṣe nǹkan kan tí mo fẹ́ràn sí lẹ́yìn ìgbà tí ìyàwó wọn dé lákàtà àwọn ajínigbé yìí. Ẹ̀yin náà mọ̀ yìí pé lọ́jọ́ Sátọ̀dé ni wọ́n gba àwọn ará abílẹ̀. Ní alẹ́ Sátọ̀dé la gbọ́ pé ròyìn pé àwọn ènìyàn ti dé, tínú gbogbo ọmọ Nàìjíríà ń dùn pé ìròyìn tá a ti ń retí ló dé wọlé tọ̀ wá wáyìí, pé àwọn ènìyàn yìí sì dé láyọ̀ àtàlàáfíà, nǹkan kò sẹ́ni kankan. Mrs Rachel Alamu náà, àwọn náà dé láyọ̀ àtàlàáfíà tí wọ́n sì ń gbàwòsàn lọ́wọ́lọ́wọ́. Professor wa wọ inú gbọ̀ngàn jọ́sìn lọ, eyín lọ́jọ́ Sunday tó tẹ̀lé. Professor fẹsẹ̀ rajó, wọ́n dúpẹ́, wọ́n kọrin ọpẹ́, àwọn ènìyàn dì mọ́ Professor, wọ́n bá wọn dúpẹ́. Ẹ wo bí Professor, bínú Professor ṣe ń dùn èyí nínú chọ́ọ̀chì. Mo ń bọ̀, ẹ má lọ bí kankan. Ẹ subscribe sórí YouTube channel wa. Professor, inú Professor dùn. Tí wọ́n bá gẹ̀ẹ́sì inú Professor èyí lóòjọ́ Sunday, kò mọ ní kọ́sẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ó dà yín náà fojú ara yín rí bí inú Professor ṣe ń dùn bí ìgbà pín bá jẹ lótò. Mo rò pé ẹ̀yin náà ti rí pé tí wọ́n bá gẹ̀ẹ́sì inú Professor kò ní kọsẹ̀ lọ́jọ́ Sunday. Gbogbo àwọn ará chọ́ọ̀chì ní ń bá Professor dúpẹ́, ní ń bá wọn dúpẹ́, ní ń bá wọn dúpẹ́ pé a dúpẹ́ láyọ̀ àtàlàáfíà. Nígbà tí ìyàwó Professor wa dé, ìyàwó Professor sọ nǹkan kan lẹ́nu nígbà tí ìyàwó wọn dé. Ha! Ẹ̀yin olólùfẹ́, ẹ fèyí kọ́gbọ́n o, ẹ fèyí kọ́gbọ́n o, ẹ fèyí kọ́gbọ́n o. Kí ni ìyàwó Professor sọ ńgbà tí dé? Ìyàwó Professor béèrè Professor, èyí ọkọ rẹ̀, kó tó di pé ìyàwó wọn sọ nǹkan kan, ọkọ wọn ní wọ́n kọ́kọ́ béèrè. Ẹ̀yin náà ẹ gbọ́, mò ń bọ̀. Kí ni Professor náà wàá sọ fáwọn oníwèé ìròyìn? Ẹ má lọ ibì kankan. Ah! Ìfẹ́ dùn, ìfẹ́ lárinrin, téèyàn bá pàdé ẹni bí ọkàn rẹ̀ ni o.
It's fine, it's okay. Your husband is fine too, okay?
Everybody is fine. Eh?
Don't worry.
Eh?
Débi pé àwọn ọmọ iléeṣẹ́ ológun Ní sọ fún ìyá Rachel pé ọkọ yín láyọ̀ àtàlàáfíà ni wọ́n wà. Nígbà tí màmá béèrè pé, "Where is my husband?" Ń wá sọ fún un pé ọkọ yín wà lálàáfíà, ẹ má fòkàn. Màmá tún wá ní, "I lost my car." Ah! Àwọn ọmọ iléeṣẹ́ ológun ní, màmá, ẹ ti dé láyọ̀ àtàlàáfíà, ẹ ṣàfọkànbalẹ̀, gbogbo òkò lọ sí òní yín lọ́lọ́run ó dá padà. Kí wàá ní professor náà bá àwọn Ògbómọ̀ṣọ́ Focus, èyí iléeṣẹ́ ìwòròyìn kan nílùú Ògbómọ̀ṣọ́, kí ni professor sọ lẹ́yìn ìgbà tó fi ijó ọpẹ́, tó fi orin ọpẹ́, tó fi dúpẹ́ lọ́wọ́ Jésù? Professor sọ̀rọ̀ ilẹ̀kùn, ó dúpẹ́ lọ́wọ́ àwọn kan, àwọn kan, àwọn kan. Ó dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, ó dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ rẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ àwọn ìmáàmù kan, ó dúpẹ́ lọ́wọ́ àwọn ìyálọ́jà, ó dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé náà ó tún dúpẹ́, ó dúpẹ́, ó dúpẹ́, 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 dúpẹ́. Ẹgbọ́n tí professor sọ, ẹ má lọ ibì kankan, mo sì wà pẹ̀lú yín. Ẹ subscribe sórí YouTube channel wa.
My name is Professor Wale Alamu, the husband to Mrs. Alamu Rachel Olawe, the principal of Ahoro Esinele Community High School, who was kidnapped and rescued unhurt. I want to use this opportunity to thank God Almighty for making it possible for them to go into captivity and come out alive. I want to thank our President, Commander-in-Chief of the Armed Forces, Senator Ahmed Tinubu, for his commitment to rescuing our people.
Professor Alamu dúró ti ìyàwó wọn nígbà tí nǹkan le, nígbà tí nǹkan le. Professor dúró tán, professor sunkún, professor sunkún. Ẹ̀yin náà dẹ́ mọ̀ pé àgbàlagbà tí ń sáré inú ẹ̀ kan, tí nǹkan ò bá le, a jẹ́ pé ń lé nǹkan ni. Tí túmọ̀ sí pé àwọn méjèèjì, professor àti principal, ìfẹ́ tó múnádóko ń bẹ láàrin àwọn méjèèjì tí a bá ní ká wò dáadáa, torí pé ńgbà tí wọ́n jí principal gbé, tí ì bá ṣe pé fẹ́ tó gbóná girigiri ń bẹ láàrin wọn, professor ò ní máa sunkún sí gómìnà Ṣèyí Mákindé lọ́rùn pé kó bóun gbàyàwó òun lẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé àwọn Yorùbá ní ẹni afẹ́ sunjẹ tó bá fi po rárá, ẹ̀ bá ń gbọ́ iná ràn ó kọ́ ọmọ tí ó tọwọ́ bẹ́ẹ̀rù. Tó bá jẹ́ wípé principal ò máa ṣe dáadáa sí professor ni, ó ṣeé ṣe kínú professor ò máa dùn pé ẹni afẹ́ sunjẹ tó tún fi po rárá. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé fẹ́ wà láàrin àwọn méjèèjì ńkọ́, professor ní dandan ẹ gbọ́dọ̀ bá ń gbàyàwó mi lẹ̀ torí pé ìfẹ́ wà láàrin wa. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣe àfídíò yìí, ẹ subscribe sí YouTube channel, kẹ́ ẹ tẹ congratulation sínú abala àríwísí.